Àwọn ọmọlẹ́yìn Kristi tá a mọ̀ sí Christian Association of Nigeria, CAN, Ìyún olùṣọ́ àgùntàn Ayọ̀ Òrìṣàjàfọ̀ lónìí.
CAN nínú.
Bó tilẹ̀ jẹ́ wípé olùṣọ́ àgùntàn ọ̀hún takò àhesọ ọ̀rọ̀ ọ̀hún nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ Nàìjíríà ló bu ẹnu àtẹ́lu olùṣọ́ àgùntàn yìí nígbà náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
Ẹ wò ó, ṣùgbọ́n ọ̀rọ̀ wa nílẹ̀ Nàìjíríà ni wípé a ò kí ń béèrè ìbéèrè, a ò kí ń ṣèwádìí lórí ọ̀rọ̀. Bí ìròyìn kan bá jáde lónìí, a ò kí ń ṣèwádìí ẹ̀ bóyá òtítọ́ ni tàbí irọ́. A ti gbà bẹ́ẹ̀ náà nu.
A ti gbà á.
Pàápàá jùlọ nígbà ìpolongo ìbò, ohun tí wọ́n bá láwọn ó ṣe, kò sẹ́ni tí ń béèrè báwo ni wọ́n ó ṣe ṣe.
Kò sí.
Wọ́n bá láwọn ó sọ gbódilé, àwọn ó ṣàkìtàn dọjà, wọ́n mọ̀ wípé a ò ní béèrè ọ̀nà táwọn ó gbé gbà.
Wọ́n mọ̀.
Wọ́n ti sọ, a sì ti gbà bẹ́ẹ̀ náà nu.
A ti gbà náà nu.
Òun náà ló fà á tí wọ́n fi jáde lọ́dún 2015. Wọ́n pọ́n òbítíbitì irọ́ léwé fún wa. Wọ́n láwọn ó pèsè mílíọ̀nù 3 iṣẹ́ lọ́dún kọ̀ọ̀kan ìṣèjọba àwọn. Àwọn ó fún mílíọ̀nù 25 ènìyàn tí ò rí jájẹ ní ẹgbẹ̀rún márùn márùn lóṣooṣù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Òfútù fẹ́
Gbogbo wa la sì mọ ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ọdún 8 ìṣèjọba wọn o.
Irọ́ lásán gbogbo ẹ̀.
Ẹ wò ó, ìjọba Jonathan pinnu láti ra ohun ìjà láti ilẹ̀ Russia. Ó sì gba ilẹ̀ South Africa wọlé.
Ó kárí láé.
Ó ṣe eléyìí láti má jẹ́ kí ìbínú ilẹ̀ Amẹ́ríkà ó pọ̀ sí lórí ilẹ̀ Nàìjíríà ní o. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, ibi tí ààrẹ Jonathan ti kòkù nìyí.
Mo tẹ̀lé ọ.
Èmi ò rò wípé ó tún yẹ kí ààrẹ Jonathan ó tún káwọ́ àkárẹ̀yìn mọ́.
Kò yẹ.
Kò yẹ kó sì à ń gbọ̀nà ẹ̀bùrú ra nǹkan ìjà mọ́.
Pínrípínrí.
Ó yẹ kí wọ́n lọ lẹ̀ Russia tààràtà láti lọ rà wọ́n ní o. Ká má fọ̀rọ̀ gùn, ká má bòpò lọ sílé olóró.
Òdodo ọ̀rọ̀ ni. Ọ̀kàrẹ̀ láé.
Ẹ wò ó, ilẹ̀ Amẹ́ríkà dojú ìdúnàdúrà ọ̀hún gbolẹ̀ ní o.
Alẹ́ níbí ni wọ́n.
Wọ́n sì kó ìtìjú bá ìṣèjọba Jonathan àti ilẹ̀ Nàìjíríà nígbà náà. Ẹ̀yin náà gbọ́ ohun tílẹ̀ Amẹ́ríkà dánwò nítorí àǹfààní tiwọn.
Ọ̀rọ̀ rírùn ni.
Wọ́n sì fààyè sílẹ̀ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ó ṣòfò lákòókò náà, torí pé ojoojúmọ́ ni àwọn ikọ̀ Boko Haram ń ṣọṣẹ́ nílẹ̀ Nàìjíríà nígbà náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, gbogbo eléyìí ń ṣẹlẹ̀, àkókò ìdìbò sì ń súnmọ́.
Ó súnmọ́.
Àjọ INEC sì ń kéde wípé ètò ìdìbò ò ní lè wáyé nípínlẹ̀ Borno látàrí ètò ààbò tó mẹ́hẹ ni o. Èyí ló sì fà á tí wọ́n fi sún ètò ìdìbò síwájú fún ọ̀sẹ̀ 6 nígbà náà, tẹ́ ò bá gbàgbé.
Àgbàgbé.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, ṣé bẹ́rù bá kòkè tó kọlẹ̀, àwọn bàbá wa ló tún níbi tá à ń gbé ká.
Ó tẹ̀lé ọ. Òdodo ọ̀rọ̀ ni.
Lẹ́yìn ìgbà tí àjọ INEC kéde wípé àwọn ti sún ètò ìdìbò tó yẹ kó wáyé síwájú fún ọ̀sẹ̀ 6, ààrẹ Jonathan bá rò pápápá, ó bẹ àwọn kan tí wọ́n ń jẹ́ Executive Outcome lọ́wẹ̀.
Ó káre láé.
Ẹ wò ó, Executive Outcome jẹ́ iléeṣẹ́ ológun kan lórílẹ̀‐èdè South Africa. Iṣẹ́ ogun jíjà làwọn yàn láàyò ń tiwọn. Àwọn orílẹ̀-èdè a sì máa bẹ̀ wọ́n lọ́wẹ̀ láti bá wọn jagun. Àwọn yìí ni ààrẹ Jonathan bẹ̀ lọ́wẹ̀ láti kojú ikọ̀ Boko Haram.
Ó káre láé.
Ẹ má gbàgbé wípé ilẹ̀ South Africa wà lára àwọn tórúkọ wọn ń jẹ́ BRICS, ìyún àjọ àwọn orílẹ̀-èdè tí ò fààyè gba ìwà lílo agbára lórí àwọn orílẹ̀-èdè tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbàsókè, eléyìí tí Brazil, Russia, India, China àti South Africa dá sílẹ̀ o.
Òdodo ọ̀rọ̀ ni.
Fún ìdí èyí, ilẹ̀ South Africa ní àṣẹ láti lo ohun ìjà ilẹ̀ Russia. Làwọn ikọ̀ jagunjagun Executive Outcome bá digbádàgbọ́n wọn, ó di wọ̀ nílẹ̀ Nàìjíríà o láti kojú ikọ̀ aṣekúpani Boko Haram nígbà náà.
Ó káre láé.
Wọ́n sì dá bẹbẹ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wò ó, lára àwọn ìjọba àbílẹ̀ 27 tí ikọ̀ Boko Haram ti gbà, wọ́n gbìyànjú, wọ́n gba 22 padà.
27. 22.
Àlàáfíà sì padà sáwọn ìjọba àbílẹ̀ ọ̀hún lẹ́yẹ ọ̀sọ́kà.
Wọ́n káre láé, wọ́n káre láé.
Ètò ìdìbò sì wáyé nípínlẹ̀ Borno.
A dúpẹ́.
Gbogbo wa la mọ ohun tó ṣẹlẹ̀ nígbà náà. Ètò ìdìbò tí ìparí tí ààrẹ Jonathan ti kí ààrẹ Muhammadu Buhari kú oríire.
Ó káre láé.
Hello, Your Excellency.
Your Excellency, how are you?
I'm all right, Your Excellency.
Congratulations.
Thank you very much, Your Excellency.
Yeah, so how are things?
Well, I will congratulate you more because
Yes, that's why you find time some of these days to come so that we can sort out how to plan the transitional period.
All right, Your Excellency. Thank you very much.
Okay, congratulations.
Èyí ò sì ṣẹ̀yìn ìjọba ilẹ̀ Amẹ́ríkà o, torí pé ẹni tí ìjọba Barack Obama àti ilẹ̀ Amẹ́ríkà fẹ́ gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ Nàìjíríà nígbà náà ni Muhammadu Buhari o.
Òdodo ọ̀rọ̀ ni.
Wọ́n rí bí ẹni tó lè mú kí ìtẹ̀síwájú ó wà fún ìwà lílo agbára àwọn lórí ilẹ̀ Nàìjíríà. Ẹ mọ́ gbàgbé wípé kí ètò ìdìbò 2015 tó wáyé, kí ààrẹ Muhammadu Buhari ó tó di ààrẹ, oríṣiríṣi ọ̀rọ̀ ló jáde látẹnu ẹ̀ wípé bí ààrẹ Jonathan bá jáwé olúborí nínú ètò ìdìbò, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ Nàìjíríà ni ó fẹ̀jẹ̀ wẹ́.
Ó sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Ẹ wò ó, gẹ́gẹ́ bí bàbá tó fẹ́ ìwàláyé àti ìwàláàyè àwọn ọmọ ẹ̀ láti mú àyànmọ́ wọn ṣẹ lóde ayé, ó lòdì sí ìtàjẹ̀sílẹ̀, kò sì fẹ́ kí ẹ̀mí ẹnikẹ́ni ó sọnù nítorí èròǹgbà àti di ààrẹ òun.
Ó káre láé.
Èyí gan ló fà á tí ààrẹ Jonathan fi gbà Láti jọ̀wọ́ àga ìjọba fún Buhari àtàwọn èèyàn ẹ̀ o. Ó sì pé láti kíkú oríire ìjáwé olúborí nígbà tí kíka èsì àbájáde ètò ìdìbò tí ì parí.
Ó káre
Mélòó mélòó àwọn olóṣèlú ló lè ṣe eléyìí?
Kò sí o, kò sí o.
Ẹ wò ó, ìbá jẹ́ pé ààrẹ Jonathan ò gbà láti gbéjọba sílẹ̀ nígbà náà ni, ó ṣeé ṣe kémi àtiwọ́ tó ń wo fọ́nrán yìí ó mọ̀ sí láyé mọ́ o, torí pé yóò fún àwọn ẹni burúkú láǹfààní àti mú ìpinnu burúkú wọn ṣẹ.
Òdodo ọ̀rọ̀ ni.
Ọ̀gọ̀rọ̀ ẹ̀mí ni ò bá sì ṣòfò dànù nígbà náà. Ààrẹ Goodluck Jonathan, ẹ ṣeun o.
Ẹ ṣeun o.
Lágbára Olódùmarè, ẹ ó máa bẹ ni.
Àṣẹ wà.
Torí pé ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹlẹsẹ̀ á sì bẹ̀nà wò.
Àṣẹ o. Àṣẹ.
Gbogbo àwọn tó bá ní ẹ má bọ̀lẹ́ ò ní dé bá ń lé láṣẹ Èdùmàrè o.
Àṣẹ́gun.
Ẹ wò ó, àwọn ikọ̀ jagunjagun Executive Outcome sì ń dá bí ẹdun rọ̀ bí òwe nílẹ̀ Nàìjíríà lẹ́yìn ìgbà tí ààrẹ Jonathan ti kúrò lórí àga àṣejọba.
Wọ́n káre láé.
Ojoojúmọ́ ni wọ́n sì ń kán ìyẹ́ apá àwọn aṣekúpani Boko Haram. Ilẹ̀ Amẹ́ríkà sì kùnà láti mú kí ààrẹ Jonathan mọ̀pin dé bá iṣẹ́ wọn. Lẹ́yìn oṣù díẹ̀ tí ààrẹ Buhari gbàjọba, ilẹ̀ Amẹ́ríkà mú ààrẹ Buhari ní dandan láti fòpin sí iṣẹ́ àwọn Executive Outcome nílẹ̀ Nàìjíríà o.
Àwọn ẹni bí.
Eléyìí gan ló mú akùdé bá ìgbàsílẹ̀ àwọn ọmọbìnrin iléèwé ìjọba tó wà ní Chibok táwọn Boko Haram jí gbé sá lọ. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó bẹ́ẹ̀ bí.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó mọ̀ béèrè wípé kí nìdí ẹ̀ gan tílẹ̀ Amẹ́ríkà fi ń ṣe léyìí àti pé kí ni wọ́n fẹ́ gbà níbẹ̀.
Òótọ́ ni. Èmi gan ti fẹ́ bí ọ́.
Ẹ wò ó, àwọn àhesọ ọ̀rọ̀ kan ń jà rìnrìn wípé àwọn nǹkan àlùmọ́ọ́nì kan ń bẹ tó wà nípínlẹ̀ Borno, eléyìí tó níye lórí púpọ̀ púpọ̀. Àwọn nǹkan àlùmọ́ọ́nì yìí ló wu ilẹ̀ Amẹ́ríkà, eléyìí ló sì fà á tí wọn ò fi fẹ́ kí rúkèrúdò lọ sódò lọ sinmi nípínlẹ̀ ọ̀hún.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n ikọ̀ ìjìnlẹ̀ ọ̀rọ̀ ò tí ì fìdí ẹ̀ múlẹ̀. Ìwádìí wa sì ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ẹ wò ó, àwọn tí wọ́n na àsíá ilẹ̀ Russia sókè níbi ìfẹ̀hónúhàn End Bad Governance tó wáyé láìpẹ́ yìí mọ ohun tí wọ́n ń ṣe o. Ẹ yé fojú ẹni tí ò kàwé wo gbogbo àwọn tó ń gbókè ọ̀yá o.
Ṣé ń gbọ́?
Àwọn tó kàwé tó yẹ òṣèlú ilẹ̀ Nàìjíríà sì yé yékéyéké wà níbẹ̀.
Dáadáa.
Lóòótọ́, àwọn tí wọ́n na àsíá ọ̀hún sókè lè rí bí ẹni tí ò kàwé, ṣùgbọ́n àwọn tó wà lẹ́yìn ìgbésẹ̀ ọ̀hún mọ ohun tí wọ́n ń ṣe o.
Wọ́n mọ̀.
Bẹ́ẹ̀ wọ́n sì mọ ìtumọ̀ ẹ̀ dáadáa.
Dáadáa.
Ìtumọ̀ ẹ̀ sì ni wípé ilẹ̀ Russia ń ṣe àǹfààní fúnlẹ̀ wa ju ilẹ̀ Amẹ́ríkà lọ.
Dáadáa.
Àwọn tí wọ́n na àsíá ilẹ̀ Russia sókè mọ̀ wípé ilẹ̀ Amẹ́ríkà ló wà nídìí ìṣòro ilẹ̀ Nàìjíríà. Wọ́n sì mọ̀ pé ààrẹ wa àtàwọn tí wọ́n jọ ń ṣèjọba mọ àṣírí yìí, ṣùgbọ́n nítorí pé ilẹ̀ Amẹ́ríkà ló ṣe àtìlẹ́yìn fún wọn láti dórí ipò, wọ́n sì gbọ́dọ̀ máa dáàbò bo èròǹgbà ilẹ̀ Amẹ́ríkà pẹ̀lú gbogbo agbára tí wọ́n ní.
Ó di dandan.
Ẹ wò ó, ilẹ̀ Russia àtàwọn orílẹ̀-èdè tó ń jẹ́ BRICS ló lè mú kí àlá ilẹ̀ Nàìjíríà ó ṣẹ o.
Òdodo ọ̀rọ̀.
Wípé bílẹ̀ Nàìjíríà náà bá kéde àti darapọ̀ mọ́ BRICS gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè bíi Iran, Egypt, Ethiopia àti United Arab Emirates ṣe darapọ̀ lọ́jọ́ 1 oṣù 1 ọdún 2024 tá a wà yìí, ìgbà ó sùn wá bọ̀ nílẹ̀ Nàìjíríà.
Òdodo ọ̀rọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí ni ó sì bá ètò ìṣèjọba wa o. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Òdodo.
Bá a bá wo lẹ̀ Nàìjíríà látẹ̀yìnwá, àṣeyọrí balẹ̀ Nàìjíríà.
Dáadáa.
Ilẹ̀ Nàìjíríà sì ń sàn fún wàrà àti fún oyin o.
Òdodo ọ̀rọ̀ ni.
Lọ́dún 1974, àjọ IMF yá owó lọ́wọ́ ìjọba ilẹ̀ Nàìjíríà.
Ó, ó.
Náírà kan sí dọ́là kan ní òṣùwọ̀n pàṣípààrọ̀ owó wa nígbà náà.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n lọ́jọ́ tòní, èló ni dọ́là kan sí náírà wa? Ohun tí ò ṣeé fẹnu sọ lọ̀rọ̀ ọ̀hún o.
Ọ̀rọ̀ burúkú gbáà ni.
Ẹ wò ó, kò sí oore kankan tílẹ̀ Amẹ́ríkà ń ṣe fúnlẹ̀ wa Nàìjíríà o.
Pínrín-pínrín.
Ìgbà tí àjọ IMF gbé oríṣiríṣi ètò wọn dé ní gbogbo àwọn iléeṣẹ́ bẹ̀rẹ̀ sí ní forílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀.
Òdodo ọ̀rọ̀ ni.
Ẹ wò ó, bíjọba ọ̀tẹ̀ yìí bá mọ ohun tí wọ́n ń ṣe lóòótọ́, àsìkò yìí gan ló yẹ kí wọ́n kéde dídarapọ̀ mọ́ BRICS, kílẹ̀ Nàìjíríà náà ó lè jàǹfààní àwọn àṣeyọrí tí ò lẹ́gbẹ́ nípa ọrọ̀ ajé, òṣèlú, ìdàgbàsókè àti ìtẹ̀síwájú gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè tó ti darapọ̀.
Kò sí rọ́ńbẹ́.
Gbogbo ohun tí jìnlẹ̀ ọ̀rọ̀ sọ yìí, ó yé àwọn ikọ̀ ológun ilẹ̀ Nàìjíríà dáadáa.
Dáadáa.
Àsíá ilẹ̀ Russia tí wọ́n nà sókè níbi ètò ìfẹ̀hónúhàn ọ̀hún, ó yé àwọn ológun ilẹ̀ Nàìjíríà o.
Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n wọn ò ní lè sọ̀rọ̀ torí pé ètò ààbò tó mẹ́rẹ̀ nílẹ̀ Nàìjíríà ti di okòòwò táwọn kan ń jẹ níbẹ̀. Bá a bá fẹ́ kórílẹ̀-èdè wa ó gòkè àgbà, káyé ó dẹrùn fún tẹrú tọmọ, kálàáfíà ó jọba nílẹ̀ wa Nàìjíríà, ìjọba ilẹ̀ Nàìjíríà mọ ohun tó yẹ kí wọ́n ó ṣe.
Òdodo ọ̀rọ̀ ni.
Ẹ wò ó, ìjọba Amẹ́ríkà ò fẹ́re fúnlẹ̀ wa o.
Pínrín-pínrín.
Àsìkò sì nìyí láti gba orílẹ̀-èdè wa lọ́wọ́ àwọn kòkòrò tí ń jẹ̀fọ́ ìṣerere ilẹ̀ wa o.
Òdodo ọ̀rọ̀ ni.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ mo wí eléyìí, mo tún dánu dúró náà o.
Káre láé.
Ẹ pàdé mi nínú fọ́nrán mìíràn tó ń bọ̀ lọ́nà níbi tí ń ti mọ yànnàná.
Ikú tó pa ọkùnrin kan tórúkọ ẹ̀ ń jẹ́ Muammar Gaddafi. Ta ni ọkùnrin yìí? Kí làwọn ohun tó gbèsè nílẹ̀ Libya? Kí ló fa ikú tó pa á? Kí sì ni ìdí tí wọ́n fi pa gan-an? Ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà.
Ẹ máa retí ẹ̀.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán, tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ wò sì ní jọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kàrẹ̀ láì.
Ẹ̀kọ́ gbóná, ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu o. Tó ẹ pàdé wa nù fọ́nrán mìíràn o. Ire o.